Gbọ́ káyé gbọ́ ní ìròyìn.
Ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ẹ jẹ́ a jọ gbọ́ ìròyìn.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ìròyìn káyé gbọ́ òun ni mo mú wá sétí ìgbọ́ yín láti ìkànnì Jígí Alára. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Obìnrin ìyàwó ilé kan ti sá lọ lẹ́yìn tí ó wẹ ìyàwó rẹ̀ pẹ̀lú omi gbígbóná. Ọkùnrin kan ti gba ẹ̀wọ̀n ọdún 10 látàrí pé ó jalè lọ́jọ́ ọdún. Ọwọ́ ti tẹ àwọn afurasí méjì ní ìpínlẹ̀ Bayelsa látàrí ìpànìyàn tó wáyé. Akẹ́kọ̀ọ́ kan tó ń kẹ́kọ̀ọ́ nípa ìtọ́jú ènìyàn pa ara rẹ̀ nítorí wọn kò fọwọ́ sí ẹ̀kọ́ tó ń kọ́ ní ilé ẹ̀kọ́. Àjọ Air Force ti mú ẹni ọdún 35 fún ẹ̀sùn ìjínigbé ní ìpínlẹ̀ Kano. Kí tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn fún ìpolówó ọjà.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé fẹ́.
Prism 24 TV láyé sọ.
Àtúntò àrèrè pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wá yìí o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, Jígí Alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì nìwọ ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà ó fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241.
Àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, Jígí Alára rédíò. A ó máa retí yín o.
Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́. Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń sọ. Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́.
Prism 24 TV láyé sọ.
Ó ti akájọ tẹ̀ síbi táyé ti tẹ̀ sí ó yá.
Prism 24 TV láyé sọ.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Obìnrin ìyàwó ilé kan sá lọ lẹ́yìn tí ó wẹ ìyàwó rẹ̀ pẹ̀lú omi gbígbóná. Obìnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Hawa ti sá lọ báyìí lẹ́yìn tí ó wẹ ìyàwó rẹ̀ Bushra Ibrahim pẹ̀lú omi gbígbóná, èyí tí ó bó abala ara rẹ̀ kan ní agbègbè Unguwa Sandoko ní ìjọba ìbílẹ̀ Kagarko ní ìpínlẹ̀ Kaduna. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní aago 10 alẹ́ ọjọ́ Àìkú Sunday ní ilé ìgbé wọn, lẹ́yìn oṣù 3 tí Bushra dé gẹ́gẹ́ bí ìyàwó kékeré. Gẹ́gẹ́ bí Bushra ṣe sọ, ó ní afurasí náà ló fẹ́ wọ yàrá òun láti mú ohun kan tó sọ pé ti òun ni, tí òun sì gbìyànjú láti mọ ohun tó jẹ́. Ó ní ìrọ̀rí tí ọkọ òun gbé sínú yàrá òun ni ó fẹ́ gbé, tí òun sì ní kí ó dúró kí ọkọ àwọn ó dé. Ó tẹ̀síwájú pé ìjà bẹ́ sílẹ̀ láàrin àwọn, tí ó sì lérí mọ́ òun pé òun yóò rí i kí ó tó wọ yàrá rẹ̀ lọ. Ó ní lọ́jọ́ kejì àwọn sọ̀rọ̀, tí òun sì fẹ́ dáná. Níbi tí òun ti ń dáná ni ó ti gbẹ̀yìn da omi gbígbóná sí òun lára. Ọkọ àwọn obìnrin méjèèjì yìí, Malam Ibrahim Mai Inyas, sọ pé gbogbo ìgbìyànjú òun láti rí ìyàwó òun àkọ́kọ́ tó jẹ́ afurasí ni ó já sí pàbó, nítorí ó ti sá lọ pẹ̀lú ọmọ rẹ̀ ọmọ ọdún ní kété tí ó ṣiṣẹ́ láabi yìí. Ọkùnrin kan ti gba ẹ̀wọ̀n ọdún 10 látàrí pé ó jalè lọ́jọ́ ọdún. Ilé-ẹjọ́ gíga tó kalẹ̀ sílùú Èkó ní Ìkẹjà ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday ti sọ ọkùnrin kan, Akin Ọ̀ṣun Ọmọ́táyọ̀, tí ó jalè tí ó sì tún gbìyànjú láti fipá bá ẹni tó jà lólè lò pọ̀ ní ọjọ́ ọdún sí ẹ̀wọ̀n ọdún 10. Adájọ́ Modúpẹ́ Nico Clay wá sọ Ọmọ́táyọ̀ sẹ́wọ̀n látàrí ìdínà tó wà láti fojú àánú wò ó. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní nọ́mbà Z46 Lekki County Home, Ìkọta ní Àjà ní ìpínlẹ̀ Èkó. Ẹni tó rojọ́ tako olùjẹ́jọ́ ní olùjẹ́jọ́ náà jí MacBook laptop kan, Infinix Android phone kan, Ẹ̀rọ ìléwọ́ méjì mìíràn, ṣòkòtò kan, ẹ̀wù kan àti bàtà kan, èyí tí owó rẹ̀ tó ₦415,000 tó jẹ́ dúkìá Ọ̀gbẹ́ni Olúkáyọ̀dé Òjó. Ọlárẹ̀wájú Dáúdà tó sọ fún ilé-ẹjọ́ pé Ọmọ́táyọ̀ gbìyànjú láti fipá bá ọmọbìnrin tó ń gbé ọ̀dọ̀ àwọn lò pọ̀. Ọmọ́táyọ̀ ní òun kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan òun. Adájọ́ Nico Clay wá sọ sí ẹ̀wọ̀n ọdún 10. Ọwọ́ ti tẹ àwọn afurasí méjì ní ìpínlẹ̀ Bayelsa látàrí ìpànìyàn tó wáyé. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Bayelsa ní àwọn ti mú àwọn afurasí méjì tí wọ́n lọ́wọ́ nínú pípa àwọn méjì nínú làásìgbò tó wáyé ní ọjọ́ Ajé Monde ní ìjọba ìbílẹ̀ Yenagoa ní ìpínlẹ̀ náà. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ASP Musa Mohammed ló sọ èyí ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday. Ó ní Olóyè Eze Gabriel ló wá sọ fún àwọn pé wọ́n rí òkú àwọn méjì ní Òpólò, tí àwọn ọ̀dọ́ Òpólò ní àwọn ọ̀dọ́ Òkùtùkùtù ló gbẹ̀mí wọn. Lẹ́yìn tí wọ́n ta àwọn lólobó tán ní àwọn ikọ̀ wọn jáde láti dá àlàáfíà padà sí agbègbè náà. Níbẹ̀ ni wọ́n tún ti rí òkú ẹnìkan tí àwọn mìíràn sì tún farapa, tí wọ́n sì ti gbé wọn lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Akẹ́kọ̀ọ́ kan tó ń kọ́ nípa ìtọ́jú ènìyàn pa ara rẹ̀ nítorí wọn kò fọwọ́ sí ẹ̀kọ́ tó ń kọ́ ní ilé ẹ̀kọ́. Ọmọ ilé ẹ̀kọ́ onípele kẹta ní ilé ẹ̀kọ́ aládàáni kan ní ìpínlẹ̀ Ògùn, Harvard College of Science, Business and Management Studies, tí wọ́n pè ní Àjọkẹ́ ni wọ́n ti sọ pé ó gbẹ̀mí ara rẹ̀ lẹ́yìn ìgbà tí ilé ẹ̀kọ́ rẹ̀ kùnà láti gba ìwé àṣẹ ìjọba láti ọ̀dọ̀ Nursing and Midwifery Council of Nigeria. Ìròyìn tó jáde ní olóògbé náà ló gbé òògùn jẹ ní ìrọ̀lẹ́ ọjọ́ Ajé Monday. Wọ́n ní nítorí ilé ẹ̀kọ́ náà kùnà láti gba ìwé àṣẹ NMCN fún àwọn ẹ̀kọ́ nípa ìtọ́jú àwọn ènìyàn ló mú kí akẹ́kọ̀ọ́ onípele kẹta náà gbẹ̀mí ara rẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ náà ní àwọn kò mọ̀ bóyá ilé ẹ̀kọ́ poli ni àwọn wà ní tàbí fásitì. Wọ́n ní ilé ẹ̀kọ́ náà ló sọ pé àwọn gba ìwé àṣẹ láti ọ̀dọ̀ National Board for Technical Education, tí wọ́n sì ń gba àwọn akẹ́kọ̀ọ́ wọlé láti kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ òfin àti àwọn ẹ̀ka ẹ̀kọ́ mìíràn tí kò sí fún ilé ẹ̀kọ́ poli. Àjọ Air Force ti mú ẹni ọdún 35 fún ẹ̀sùn ìjínigbé ní ìpínlẹ̀ Kano. Ikọ̀ kan lára Nigerian Air Force tí wọ́n gbé lọ sí Dubonde ní ìjọba ìbílẹ̀ Takai ní agbègbè Kano ti mú ẹni ọdún 35 tí ó ti jingiri nínú ìjínigbé tí wọ́n mọ̀ sí Isa Abdul. Abdul ni wọ́n mú ní ọjọ́ Ajé Monde ní aago 6:30 ìrọ̀lẹ́ pẹ̀lú àwọn ẹgbẹ́ rẹ̀ ní bùbá wọn ní èyí tí wọ́n ti lọ́wọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ ìjínigbé tó ti wáyé ní agbègbè náà. Nínú ìwádìí, wọ́n rí i pé Abdul àti àwọn ẹgbẹ́ rẹ̀ lọ́wọ́ nínú jíjí tí wọ́n jí Yakubu Ibrahim Tagaho, tí gbogbo ènìyàn mọ̀ sí Sarkin Noman Gaya, ní ọjọ́ 6 oṣù kẹrin ọdún 2023 gbé nínú ilé rẹ̀ ní abúlé Tagaho. Alūkkóró fún àjọ Nigerian Air Force, Air Vice Marshal Edward Gabkwet, sọ pé wọ́n fi afurasí náà sílẹ̀ lẹ́yìn tí ó sanwó ìtanràn 30 mílíọ̀nù náírà. Bákan náà, nínú oṣù kejìlá ọdún 2023 ní afurasí yìí kan náà tún gbé àwọn ọmọbìnrin méjì pẹ̀lú àwọn mẹ́ta mìíràn ní abúlé kan náà, tí ó sì tún gba owó fún ìtúsílẹ̀ wọn, tí wọ́n sì tún fi oríṣiríṣi ẹ̀sùn ìjínigbé mìíràn kàn án. Ṣùgbọ́n Isa Abdul ti wà ní àkàtà àjọ Nigerian Air Force báyìí níbi tí ìwádìí ti ń lọ lọ́wọ́, tí wọ́n sì ní àwọn yóò fà á lé àjọ tó yẹ lọ́wọ́ fún ìtẹ̀síwájú lórí ìwádìí wọn. Kò ní jù báyìí lọ fún ìròyìn Káyé Gbọ́ fún ti tòní. Orúkọ mi lẹ́ẹ̀kan sí òun ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́. Káfíńrè pàdé o.
Kàyé gbọ́, káyé gbọ́, káyé gbọ́.